Ikú lèrè ẹ̀ṣẹ̀. Níbi tí ọmọkùnrin yìí ti ń kó ọmọ méjì tó jí gbé lọ ni wọ́n ti dáná sun ún. Ọkùnrin afurasí àjọmọ̀gbé kan tí ẹnikẹ́ni kò tí ì mọ orúkọ rẹ̀ báyìí ní ọwọ́ àwọn olùgbé agbègbè ìjọba ìbílẹ̀ Lapai nípínlẹ̀ Niger bá lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 18 oṣù kẹjọ yìí, tí wọ́n sì dáná sun lẹ́yìn tí wọ́n ti fẹ̀sùn pé ó jí ọmọ méjì gbé lágbègbè náà kàn án. Aláròye gbọ́ pé lásìkò tí ọkùnrin náà ń kó àwọn ọmọ méjèèjì lọ síbi tẹ́nìkan ò lè sọ ní ẹnìkan tó rí i lásìkò náà dá a dúró pé ibo ló ti rọ́mọ àti pé ibo ló ń kó wọn lọ. Nígbà tí kò rí èsì gidi kan fọ̀ ni wọ́n bá dá igi jọ fún un tí wọ́n lù ú ní àlùdákú àlùwọ̀ kómà. Lẹ́yìn tí wọ́n lù ú dákú tán tí ìdájọ́ náà kò sì tẹ́ wọn lọ́rùn ni wọ́n bá kúkú lọ kó táyà, igi àti epo bẹntiróòlù, wọ́n tú u lé e lórí, wọ́n sì sọná sí i, ó jóná gbúrúgbúrú. Fọ́nrán fídíò náà ṣàfihàn ibi tí gbogbo wọn ti ń dunnú ṣẹ̀kẹ̀ pẹ̀lú ìdájọ́ ọwọ́ ara ẹni tí wọ́n ń ṣe náà. Kódà àwọn ọmọ wẹ́wẹ́ àdúgbò náà ń bá wọn dá sí i tí wọ́n sì ń hógè bí ẹni tó ń ṣe ayẹyẹ. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Abiodun Wasiu, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní lóòótọ́ ni àwọn ará àdúgbò náà dáná sun afurasí kan, ṣùgbọ́n nígbà tí àwọn agbófinró máa fi débi ìṣẹ̀lẹ̀ náà, gbogbo wọn ti fọ́nká, wọ́n sá lọ pátápátá. Ọ̀gá ọlọ́pàá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ti kó àjókù ọkùnrin náà lọ sí ọsibítù láti lọ́ọ́ gbé e pamọ́ síbẹ̀, àti pé ìwádìí ti bẹ̀rẹ̀ láti fọwọ́ ṣìnkún òfin mú àwọn ọ̀daràn tí wọ́n hùwà ọ̀dájú yìí. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.